Ẹ kú ọjọ́ mẹ́ta kan o, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ kú bójú ọjọ́ ti rí, ẹ kú gbogbo rògbòdìyàn jákèjádò orílẹ̀-èdè yìí. A kú làásìgbò yìí, ó tójọ́ mẹ́ta. Èmi bàbá ìsìnwó yín náà ni o, tí mo máa ń sọ pé ìsìnwó ìkòròwò, ohun tá a bá jìjọ wò gígùn ní eégún. Àwọn ọ̀rọ̀ kan mọ̀ ló tún rú mi lójú tó jẹ́ kémi náà tún rú jáde lónìí. Mo á ń bi ẹ̀yin ọ̀jọ̀gbọ́n mi wípé kí ẹ là mí lọ́yẹ̀ lórí wọn. Ẹ gbọ́ náà, Yorùbá bọ̀ wọ́n ní bọ́rọ̀ bá kọ̀kè tó kọlẹ̀, ó tún níbì kan àgbé sí. Bọ́rọ̀ bá kọ òkè tó kọ ilẹ̀, ó tún níbì kan àgbé sí. Ẹ jọ̀wọ́, kò yé mi tó, ibo ni Yorùbá tún lè gbé sí? Ṣebí Yorùbá náà ló sọ wípé lálá tó ròkè, ilẹ̀ ní ń bọ̀. Lẹ́yìn ilẹ̀ àtòkè, ibo ni Yorùbá tún ń gbọ́rọ̀ sí? Ẹ jọ̀ọ́ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ lọ sínú àpótí èsì tá à ń pè ní comment section, ẹ fún mi ní òye ọ̀rọ̀ yìí. Ibo ni Yorùbá tún máa ń gbé ọ̀rọ̀ kà nígbà tí ọ̀rọ̀ bá ti kòkè tó tún kọlẹ̀? Ǹjẹ́ ẹlẹ́ẹ̀kejì, òun tún ni òwe Yorùbá náà tó tún sọ wípé kéétì ẹ̀ sòwe, àṣàyàn ọ̀rọ̀ Yorùbá ni. Wọ́n á ní ṣé bójú ṣe rí nìyí tá a ṣe jobì lọ́jà Ẹdẹ? Ẹ jọ̀wọ́, ohun tí ò tún yé mi ni pé báwo lójú ṣe rí gan tí wọ́n ṣe é jobì àbí tí wọ́n fi máa jobì lọ́jà Ẹdẹ? Bóyá àwọn ọmọ Ẹdẹ ni wọ́n wá mele yìí àbí àwọn Yorùbá lápapọ̀ tilẹ̀ mọ́, irú ojú wo la fi jobì lọ́jà Ẹdẹ? Àbí àgbélẹ̀rọ kan ni wọ́n kàn fi máa fi ṣe àkàwé ọ̀rọ̀ lásán ni? Kò sí ojú kan pàtó tí wọ́n fi jobì lọ́jà Ẹdẹ. Ẹ jọ̀wọ́, ẹ tún lọ sí ibi tẹ́ ń pè ní comment sections, ìyẹn ò ní àpótí èsì. Ẹ dá mi lóhùn béèrè yìí, ẹ là mí lọ́yẹ̀. Ṣé mọ̀ pé ẹ̀yin láwo, èmi lọ̀gbẹ̀rì, ṣùgbọ́n ìsìnwó ìkòròwò, ohun tá a bá jìjọ wò gígùn ní igun.